Méjì péré náà ni.
Èèyàn méjì lẹ kidnap?
Ẹni òyìnbó kan àti journalist kan.
Ibo lẹ ti kidnap òyìnbó yẹn?
Ìbàdàn ni.
A lọ kidnap ni. So Kidnap ni, kidnapper ni.
Wọ́n ṣe kí ni?
So àwọn la máa wà pẹ̀lú wọn nínú igbó. Tó bá ti gbé wá, wọ́n máa gbé fún, wọ́n máa gbé wá fún wa, máa wà pẹ̀lú ẹni yẹn nínú igbó.
Ẹ gbọ́ sẹ́ táwọn ń ṣe. Báwọn kan bá ti lọ jíyàn gbé, àwọn ni ó dúró tó ń tọ̀ sínú igbó.
Tẹ bá sì wà pẹ̀lú ẹ̀ ńkọ́?
So àwọn Bọ́lájí, àwọn yẹn ló máa lọ mọ bọ́ máa dẹ̀ ṣe gba owó.
Ó ti tó bí ẹni mélòó tẹ́ ti pa?
Àti pa ẹnì kankan.
Ẹni mélòó? Gbogbo owó tó ń gbà yẹn, kí láwọn nǹkan tó fi ń ṣe?
Ẹ kọ́lọ́run ṣàánú ni. Ìfàájì ni máa ń ṣe jù. Máa pe àwọn ọ̀rẹ́ mi, a máa lọ sí club, a máa lọ ṣe fàájì. Kọ́lọ́run.
Torí pé ó fẹ́ ṣe fàájì, ó fẹ́ lọ club, torí ẹ̀ ló ṣe ń wówó kíákíá náà ṣe jọ ń bá wọn jìyàn gbé. Wọ́n á béèrè ransom. Lọ́kàn wa, a ní lọ́kàn pé Fúlàní nìkan ní jẹ́ àwọn èèyàn gbé ńlẹ̀ wa, láì mọ̀ pé àwọn ọmọ wa gangan wọ́n pọ̀ nú ẹ̀.
Ṣàánú ni.
Mo mọ̀ pé ṣé kidnapper ló ń ṣe bẹ́ẹ̀, mi lè bẹ́ẹ̀ get nǹkan yẹn wá o, pé mi ò fẹ́ wàhálà fún life mi o. Ọjọ́ yẹn náà tó mú customer wá fún mi, máa ní kó gba 3,000, pé kí ló wá ní owó yẹn kéré.
Customer
Àtìgbà yẹn ló ti bá mi jà, ní kò ti pè mí mọ́ láti ríra. Àfìgbà tí mo dẹ̀ dédé rí ọlọ́pàá tó dé, tó wá gbé mi ní pé mo ra oúnjẹ fún kidnapper. Máa ní àmì ò mọ̀ pé ọjọ́ tó ti sọ fún mi àtọjọ́ náà láti.
Ara wa náà ní ń ra oúnjẹ lọ fún wọn nínú igbó. Kálukú ti ní role tiẹ̀ tó ń play, kálukú ti ní percentage tiẹ̀ tó ń gbà nínú ransom.
Jà láti sọ wọn pé mi ò fẹ́ wàhálà fún life ara mi, ń pé torí mi ò ní bàbá mọ̀, kò sẹ́ni tó fi.
Orúkọ mi ni Jacob Onokrese.
Kí ni orúkọ?
Jacob Onokrese.
Ọmọ ọdún mélòó ni ẹ?
33.
Ọmọ 33 years.
Ọmọ olúbo?
Ọmọ Delta.
Ọmọ olúbo?
Ọmọ Delta, Delta State.
Kí lóhun tó gbé ẹ débí?
A lọ kidnap ni. So Kidnap ni, kidnapper ni.
Wọ́n ṣe kí ni?
So àwọn la máa wà pẹ̀lú wọn nínú igbó. Tó bá ti gbé wá, wọ́n máa gbé fún, wọ́n máa gbé wá fún wa, máa wà pẹ̀lú ẹni yẹn nínú igbó.
Tẹ bá sì wà pẹ̀lú ẹ̀ ńkọ́?
So àwọn Bọ́lájí, àwọn yẹn ló máa lọ mọ bọ́ máa dẹ̀ ṣe gba owó.
Ó ti tó bí ẹni mélòó tẹ́ ti pa?
Àti pa ẹnì kankan.
Ẹni mélòó lẹ ti gbé?
Bí èèyàn márùn lọ ti gbé wá nú ọdún yìí náà ni ta ti jọ, inú ọdún yìí náà ni a ti jọ, mo ti yí iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣiṣẹ́.
Ọdún yìí ní wọ̀ṣẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ tọdún mélòó tó ti ń ṣe?
Ah, mi lè sọ ọdún yìí ni.
Ó ti ń ṣe látọdún 5 bọ̀tẹ́ bá rí nírìísí ẹ̀, Ọlọ́run ṣàforíjì wa, astagfirullah. Mi ò rí yàtọ̀ kan dàbí alára nínú ìgbésí ayé wọn. Ó túmọ̀ sí pé ọmọ ọmọ pátán mọ́ ná tán náà ni wọ́n. Bọ́n ṣe ń pa á ni wọ́n ṣe fi ń ṣe fàájì. God bless you, sir. God bless you, ma. Bọ́n ṣe ń pa ni wọ́n ṣe fi ń ṣe fàájì nítọ́rọ̀ òfin bá kọ́bọ̀ lọ́wọ́ wọn ni wọ́n tó fi ń wà motivated láti ṣe sí i. Kò síjọ́ tí wọ́n rò wípé ìwọ̀nba táwọn ṣe yìí ti tó, iṣẹ́ táwọn ṣe yìí ọ̀dà, kì í ṣe iṣẹ́ tán gbọ́dọ̀ ká máwọn lọ́wọ́, kì í ṣe iṣẹ́ tán gbọ́dọ̀ mú àwọn nídìí ẹ̀. Wọ́n wà motivated day in, day out. Wọ́n dẹ̀ ń ṣe lójoojúmọ́, ọkàn wọn dẹ̀ balẹ̀. Wọn ò tiẹ̀ rórí, wọn ò ní lọ́kàn rí pé ọwọ́ pálábà wọn lè ṣégi.
Mo ṣe bá wọn ṣiṣẹ́ o.
Ọdún 5.
Tí tẹ bá ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, bí èlò ni ìwọ máa ń gbà?
Ìgbà mi, wọ́n máa ń fún mi 600.
600,000.
600 what?
600,000. Ìgbà mi, wọ́n máa fún mi ní 800,000.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe tẹ́lẹ̀ kó tó darapọ̀ mọ́ Bọ́lájí?
Iṣẹ́ oko ni mò ń ṣe.
Iṣẹ́ oko?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tó fi ṣiṣẹ́ oko mọ́ tó fi ń bá wọn jíyàn gbé?
Mo ń ṣiṣẹ́ oko yẹn náà lọ. Mo ìnáko náà, mo lóko Tí mò ń dá fúnra mi.
Ọmọ mélòó ti bí?
Ọmọ mẹ́ta ni.
Ṣé iṣẹ́ kidnapping náà ló fi ń bọ́ wọn?
Irọ́ o, kò ń ṣiṣẹ́ kidnapping o.
Ìyàwó ẹ̀ ń kọ́?
Ó wà.
Ṣé ìyàwó ẹ̀ mọ̀ pé iṣẹ́ kidnapping ló ń ṣe?
Irọ́ o, kò mọ̀.
Kí ló wá fẹ́ kíjọba ṣe fún ẹ báyìí?
Kíjọba ṣàánú mi.
Can you imagine? Nbi tí mo ń bí mi nú jù ń bẹ̀ nù. Gbogbo ṣe bí ṣe kà, wọn ò ní rántí pé ó yẹ kẹ́nìkan ṣàánú àwọn o. Ńgbà tán bá bẹ̀rẹ̀, tán bá ń ṣe tí bá ń dùn mọ́ wọn o. Ńgbà tó ń bá wọn jiyàn gbé, ẹ ṣàánú onítọ̀hún o, tẹ́ fi ń gba ransom o. Ńgbà tó ń bá wọn pínwó, ẹ ṣàánú onítọ̀hún o. Iye tẹ́ fẹ́ gbà lẹ́ ń gbà lọ́ wọn kẹ́ tó release àwọn ẹni ẹlẹ́ni. Ṣe release wọn pé? Ṣùgbọ́n ní ìsìn tọwọ́ pálábá ṣégi, òun bẹ̀bẹ̀ fáánú kíjọba ó ṣàánú rẹ̀. Sẹ́ríkì àdínì ni.
Kọ́ ṣàánú mi, kọ́ ràn mí lọ́wọ́, mi ní ṣe mi irú ẹ̀ ò ní wáyé mọ́ o.
God bless you.
Kò sí nǹkan mi, kò sí nǹkan tí wọ́n fẹ́ rí gbà nú ẹ̀ náà o. Kíjọba ṣàánú mi.
Kí ló ti rí gbà ń bẹ̀ tẹ́lẹ̀?
Kí ló orúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Jacob Onokresi.
Henry Gaga lórúkọ mi.
Ọmọ olúgbó?
Ọmọ Delta State.
Delta ló náà.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ 29 years ni mí.
29.
Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ bọ́ọ̀lù ni mò ń ṣe kó lódì pé mo darapọ̀ mọ́ iṣẹ́ kidnapper.
Kí ló wá gbé débi?
Iṣẹ́ kidnapper náà ló gbé mi débi.
Ó yẹ tó bá tó ti bá wọn kidnap.
Ọdún yìí, 2022 làwọn Kẹ́nì wọ́n gbé Kẹ́nì Ìjẹ̀bú, àwọn Ifá ni wọ́n gbéyàn kan, èèyàn bíi méjì wá fún mi. So orí kẹta òun ni wọ́n fi mú wọn. Ọdún 2023 mi ò ṣe nísìn, mo fèsì iṣẹ́ mi. Ọdún yìí ni mo ṣẹ̀ṣẹ̀ lọ́rọ́ ṣẹ̀ṣẹ̀ tí wàá pè mí again.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹ̀gẹ́.
Bá wọn ṣe. Mo ṣẹ̀ṣẹ̀ ń bá àwọn Bíọ́lá.
Wọ́n ti introduce ẹ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti bá wọn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó drop ẹ̀. Ó tún wá wò pé iṣẹ́ tó ń ṣe ò pé tó, ó tún wá rí darapọ̀ mọ́ wọn. Can you imagine?
Àwọn Bọ́lájí, ọdún yìí náà ni mo ṣẹ̀ṣẹ̀ ń bá wọn ṣe.
Tí o bá ti lọ yọ, tó bá ti jíyàn gbé bẹ́ẹ̀ yẹn, bí èlò ni wọ́n máa ń fún wọ?
Ìgbà míì máa fún mi ní 400,000, ìgbà míì 500,000, ìgbà míì dẹ̀rọ máa fún mi ní 800.
Gbogbo owó tó ń gbà yẹn, kí láwọn nǹkan tó fi ń ṣe?
Kọ́lọ́run ṣàánú ni. Ìfàájì ni máa ń ṣe jù. Máa pe àwọn ọ̀rẹ́ mi, a máa lọ sí club, a máa lọ ṣe fàájì. Kọ́lọ́run ṣàánú ni.
Ìyàwó ẹ̀ ń kọ́?
Ìyàwó mi wà.
Ọmọ mélòó ti bí?
Ọmọ ẹ̀yẹ̀ kan ni.
Ṣé ìyàwó ẹ̀ mọ̀ pé ó darapọ̀ mọ́ àwọn tó ń jíyàn gbé?
Rárá, iṣẹ́ bọ́ọ̀ mi nìkan ló mọ̀, plumbing work. Iṣẹ́ bọ́ọ̀ mi nìkan ló mọ̀ pé mò ń ṣe, kò mọ̀ pé mò ń ṣe irú iṣẹ́ báyìí.
Ṣé ìyàwó ẹ̀ ti wá mọ̀ pé wọ́n ti gún ẹ báyìí?
Wọn ò tí mú mi, wọn ò jẹ́ ń pè látọjọ́ yìí.
Kí ló korúkọ rẹ lẹ́ẹ̀kan sí?
Henry Gaga lórúkọ mi.
Henry Gaga.
Kíjọba ṣe fún ẹ?
Kíjọba ṣíjú àánú wò mí, tí bá bọ́nú ilé, irú ẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́.
Gbogbo àwọn
Tíjọba bá jẹ́ kó bọ́nú eléyìí, á jẹ́ pórí ìjọba ò pé nu.
Wọ́n ń jí gbé yẹn, mélòó ni wọ́n ti pa ń bẹ̀?
Kò sí anybody tó pa, kò sí anybody tó pa. Wọ́n máa ń fẹ́ everybody lẹ̀ ní wọ́n máa ń fi wọ́n lẹ̀ ní.
Ábí Ògúnbàwò.
Ọmọ olóbo ni ẹ́?
Ọmọ Ìjẹ̀bú Ọ̀sọ̀sà.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ 29 years ni mí.
Kí ló gbé débi?
Ọ̀rẹ́ mi ló gbé mi dé ibí báyìí.
Now, ọmọ 29 years, kí ló ń lé? Kí ni ń jó lọ́wọ́ tí ò fi jólẹ̀? Wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ó dáa ju kìtìkìtì wẹ́lo lọ. Kìtìkìtì wẹ́lo leléyìí.
Babaláwo lèmi ń ṣe.
Babaláwo lọ.
Bóyá ìdíjọ́ kan nìyẹn, ó pè mí tó ló máa mú customer wá fún mi láti Èkó. Bóyá ìdíjọ́ kan nìyẹn, bóyá pè mí ẹ̀ ń pé kí n bá òun oúnjẹ wá sí expressway, mo wá bá ra oúnjẹ lọ. Ìgbà tó tún di bí ijọ́ kẹrin, ó tún pè mí pé n bá òun oúnjẹ wá, mo tún wá bá ra oúnjẹ yẹn lọ. Ìgbà tó mi dẹ̀ bá ra lọ, after that, ó wá mú customer kan wá fún mi, welder lẹ́nu yẹn. Mo wá bẹ́ẹ̀ ni ṣe máa náà side ibi tí mo bá ra oúnjẹ wá ń pa, iṣẹ́ wo lẹ ṣe ń bẹ? Ló ṣe sọ fún mi pa òun ò lè parọ́ fún mi pé iṣẹ́ báwo lòun sọ fún mi tẹ́lẹ̀ ń pé òun ṣe ń pé, ṣùgbọ́n òun.
Ń ṣiṣẹ́ kidnapper, máa ní à pé ká ní mo mọ̀ pé ṣé kidnapper ló ń ṣe bẹ́ẹ̀, mi lè bẹ́ẹ̀ get nǹkan yẹn wá o, pé mi ò fẹ́ wàhálà fún life mi. Ọjọ́ yẹn náà tó mú customer wá fún mi, máa ní kó gba 3,000, pé kí wá ní owó yẹn kéré. Àtìgbà yẹn ló ti bá mi jà ní kò tí.
Ẹni tó ń jiyàn gbé tí wọ́n ń fún ní ₦400,000, ₦800,000, ₦700,000, ìjọ tó gba 1 million tàbí jù bẹ́ẹ̀ lọ kò sọ fún wa. Bó ló ṣe wá fúrú èèyàn bẹ́ẹ̀ ní ₦3,000 tí ó wàá jọ́ lójú 3,000, because customer tó rò pé mú wá kò mú customer wá torí àánú ṣíṣe o. Ó mú customer wá bọ́ yẹ owó rò ń tọ̀ ń lù ní jìbìtì, bóyá ó rówó gidi gbà lọ́wọ́ ẹ̀. And who knows, bóyá àwọn náà ló ń tọ̀ ń jìbìtì, bóyá ó rówó gidi gbà lọ́wọ́ ń tọ̀ ń. Ṣùgbọ́n tó jẹ́ kó mọ̀ tó wá fún ₦3,000, 3,000 what? Àbí 300,000 ló ń sọ ni.
Pè mí mọ́ láti ríra. Àfìgbà tí mo dẹ̀ dédé rí ọlọ́pàá tó dé tó wá gbé mi ní pé mo ra oúnjẹ fún kidnapper, máa ní àmì ò mọ̀ pé ọjọ́ tó ti sọ fún mi àtọjọ́ náà láti jà láti sọ wọn pé mi ò fẹ́ wàhálà fún life ara mi, pé torí mi ò ní bàbá mọ̀, kò sẹ́ni tó fẹ́ bá mi sáré, ní pé mi ò fẹ́ láì mi ò fẹ́ wàhálà fún life ara mi. Àtọjọ́ yẹn ló dẹ̀ ti lọ ní kò ti pè mí mọ́ láti sọ̀rọ̀ mọ́.
Ẹni babaláwo ni?
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo lẹ wá ń ṣoògùn fún?
Àwọn tó ń ta ọjà ni mo máa ń ṣe oògùn fún. Àwọn tó ń ta ọjà ni mo ń ṣoògùn fún, pẹ̀lú oníṣẹ́ ọwọ́ ni mo ń ṣe oògùn fún.
Bẹ́ẹ̀ sọ gbogbo wọn tó wà bẹ́ẹ̀ lọ sọ pé ẹ ti ṣoògùn fún àwọn gbogbo wọn kidnappers.
Mi ò ṣoògùn fún wọn rí. Eléyìí gan fúnra ẹ̀ gan, orílù kan ló bọ́ lọ́dọ̀ mi rí. Mi ò ṣoògùn fún rí.
Ìwọ tán bọrí lọ́dọ̀ ẹ ò lè borí ara ẹni. Ìwọ gangan tán bọrí lọ́dọ̀ ẹ, orí ti ẹgan òṣùwọ̀n, orí ti ẹgan ọ̀dá, orí ti ẹgan ọ̀sọ́rí, orí ti ẹgan takò ọ́. Ẹni tí ń bọrí fún yàn, orí ò gbé òun gangan. Yorùbá sì lórí ló tá láàsán bá ròkun. Ńgbà tó rí ń gbé níbo lòòṣà wà? Ah, orí mi ń bá méjà, mo po òòṣà lẹ́jọ́. Àṣé kò sóòṣà tí bá níjà láì sórí ẹni. Ṣáà nílò láti bọ́ ni sódìgbà tá a bá kókó bì káta rí di nǹkan kan ká tó bọ́rí ẹni. Sọrí rẹ lọ́jọ́, ó ti bọ́. Tọ́ ojú orí rẹ, ó ti bọ́. Gbé orí rẹ síbi tó da, ó ti bọ́. Má forí rẹ ro èròkérò, ó ti bọ́. Oore ńlá ló ṣe forí rẹ. Gbogbo tó lè mú wàhálà bálé ayé èèyàn, yàgò fún. O ti sọ̀rọ̀ forí rẹ, o ti bọ́rí nù. Ẹni tán pẹran fún tán ní ọwọ́ àfi bọ́rí, tọ́já pé lẹ́yìn tó bọ́rí tán, ó tún ṣàyọjú ràn sí ti ọ̀kan. Gbogbo tó lè mú ọ̀ràn sí lọ́rùn, tó lè mú wàhálà dé bálé ayé ẹ̀ ní lé káàkiri, ó sì ló ń bọrí. Kí wàhálà, kí láǹfààní orí tó ọ bọ?
Mi ò lè parọ́, mi ò ṣe oògùn kankan.
Oògùn abẹnú gọ̀ǹgọ̀ tó wà lẹ́yìn kọ́ta lónìí.
Èmi kọ́ ni mo ní, kì í ṣe tèmi. Wọn ò gbà kankan lọ́rùn ìgbà tó wá bá mi gan, wọn ò bẹ́ẹ̀ ní tí oògùn lára mi. Èmi kọ́ ni mo ní, mi ò ń ṣe gbogbo nǹkan bá ayílẹ́la ni mò ń lò, obì kẹ́ni máa ń lò òun ni. Mi ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀.
Kí lorúkọ lẹ́ẹ̀kan sí?
Ábí ògùn bá ń wò.
Kí lẹ fẹ́ kí ìjọba kó ṣe fún yín?
Kíjọba kan ràn mí lọ́wọ́, kó yọ mí kúrò nínú case, torí mi ò mọ̀. Tí n bá mọ̀ ni mi ò lè ṣe orú ẹ̀. Kíjọba ràn mí lọ́wọ́, kó yọ mí kúrò ní ilé yìí ni. Mi ò like irú nǹkan báyìí, mi ò mọ̀. Kíjọba jọ̀ọ́ kó ràn mí lọ́wọ́. Mi ò mọ̀ pé iṣẹ́ bẹ́ẹ̀ ló ṣe, ká ní mo mọ̀.
Àìmọ̀ ọ̀kan jọba, àìmọ̀ ìpọmọ ọlọ́mọ jẹ ọmọ bò wọ́n ti fi lọ, ó ti gbọ́ sétí.
Àtijọ́ tí mo ti mọ̀ náà ni mo ti bá jà pé mi ò fẹ́ wàhálà fún ara mi. Mi ò mọ̀ ni. Kíjọba jọ̀ọ́ kó ràn mí lọ́wọ́. Mi ò mọ̀ pé iṣẹ́ yẹn ló ṣe. Iṣẹ́ bọ́wọ́ ló sọ fún mi pé òun ń ṣe.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yìn ṣe, àmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń ṣiṣẹ́ irú iṣẹ́ tẹ̀yìn ṣe báyìí?
Àmọ̀ràn tí mo ní fún wọn ní pé tí èèyàn bá wá sọ́dọ̀ wọn, kó béèrè iṣẹ́ tó ń ṣe dáadáa, kó dẹ̀ ṣe findings ẹ̀ dáadáa. Tó bá ti ń pé iṣẹ́ ọwọ́ ènìyàn mọ́, kó tètè sọ fún àwọn agbófinró kó gbé. Tí ẹni ẹ bá padà kúrò mọ́ lọ́wọ́ agbófinró, tí agbófinró bá ṣe investigation, wọ́n á mọ̀ pé irọ́ lẹ́ni yẹn ń pa mọ́.
Kí ló dé tí wọ́n náà sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ló dé tó fi lo agbófinró pé iṣẹ́ tó ń ṣe níjọ́ tó ti sọ fún ọ tó ló ti bọ́jà bọ́jà? Kí ló dé tó lọ sọ fáwọn agbófinró ń gbé à ọ̀rẹ́ mi o, mò ń fura sí o, iṣẹ́ ọwọ́ rẹ̀ ọ̀mọ́ o, iṣẹ́ láabi ní í ṣe o, ó jẹ́wọ́ fún mi o pé iṣẹ́ tó ń ṣe leléyìí o, èmi náà ṣèèṣì lọ ráńjẹ fún ni o, gbogbo eléyìí ò ní kàn ọ́.
Bẹ́ẹ̀ ni, ń pé nǹkan tèmi náà fi wò ìgbà tó sọ fún mi ní pé ìgbà tó lóun ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni pé tí n bá lọ sọ pé kọ́ má bàa pa mí ni mo ṣe wulẹ̀ sàn kankan, pé ìgbà tó ti bá mi jà, oníkálukú ti ń lọ ń lo ẹ̀ nìyẹn. Mi ò mọ̀.
Ọmọ olùbọ̀lẹ̀ pẹ̀lú ẹ̀yìn.
Ọmọ Ìjẹ̀bú Ọ̀sọ̀sà ni mí.
Ìjẹ̀bú Ọ̀sọ̀sà.
Kíjọba ràn mí lọ́wọ́, kọjọ kọ yọ mí inú ilé. Mi ò mọ̀ pé iṣẹ́ yẹn ló ń ṣe. Iṣẹ́ bọ́wọ̀ ló sọ fún mi. Kíjọba ràn mí lọ́wọ́.
Joseph ló kọ́ ẹnu mi kòrò.
Ẹnu rẹ̀ korò, ẹnu wèrè okòrò ńgbà tán jìyàn gbé tán pínwó.
Wọ́n ní ó sọ̀rọ̀ ní Joseph ló kọ ẹnu ń korò. Wọ́n pè èèyàn wèrè ẹni ranjú. Wọ́n ní gàǹbàrí ọ̀tá gìtì onílẹ̀ ilé àtàyè wọ́n ní ọ̀tá.
42 years. Iṣẹ́ kidnap ló gbé mi débi.
Ọdún mélòó lẹ ti ń kidnap àti pọ́n mélòó lẹ ti kidnap?
What was your crime?
Èèyàn méjì péré náà ni.
Èèyàn méjì lẹ kidnap.
Ǹjẹ́ ò lọ darapọ̀ mọ́ wọn?
Àti journalist kan.
Ibo lẹ ti kidnap òyìnbó yẹn?
Ìbàdàn ni. Ìbàdàn, bẹ́ẹ̀ ni.
Journalist ńkọ́?
Ìjẹ̀bú-Òde mi báyìí.
Ọdún wo lẹ kidnap wọn?
Òyìnbó yẹn is to 2016, 2016.
Journalist ńkọ́?
Ó ti darapọ̀ mọ́ wọn ti pẹ́.
2023.
Ó ti darapọ̀ mọ́ wọn ti pẹ́.
Iṣẹ́ irú olùfún?
Láti 2016 tó wá léèyàn mẹ́ta lè gbé.
Mo sọ fún un pé woman kan ní owó lọ́wọ́, pé tí wọ́n bá gbé woman yẹn, pé wọ́n máa rówó gbà lọ́wọ́ ẹ̀.
Ó sọ fún wọn pé woman kan lówó lọ́wọ́, tó bá gbé, wọn máa rówó gbà lọ́wọ́ ẹ̀. Tó bá gbé ńkọ́?
Can you imagine?
So bàtà wọn á gbé, wọ́n wá gbé lọ. So bàtà máa di ọjọ́ kẹrin tó ń gbé woman yẹn lọ ni wọ́n bá pè mí. Mo bá sọ fún wọn pé ni wọ́n bá sọ fún mi, máa bèèrè pé báwo dẹ̀ ni. Ó wá ní pé woman ní ₦7 million ní òun ní lọ́wọ́. Wọ́n á ní pé kí wọ́n gba owó yẹn lọ́wọ́ wọn bẹ́ẹ̀, pé àwọn náà ti gbìyànjú tó. Wọ́n á sọ pé kí wọ́n gba owó yẹn bẹ́ẹ̀ yẹn, pé àwọn náà ti gbìyànjú tó. Wọ́n á ní pé kí àwọn ti gbọ́. So ìgbà tó máa di ọjọ́ kẹta, so ni ó bá pè mí pé àwọn ti gba owó yẹn, so kó wá bá òun ní Ìjẹ̀bú-Òde. So mo wá lọ bá ní Ìjẹ̀bú-Òde. So òun ló wá fi fún mi ní 700,000.
Èló ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀?
7 million náà sọ fún mi pé àwọn gbà.
Ẹ̀yin mélòó ni tẹ́ fi?
Àti mo dé bíbá yìí ni mo wá gbọ́ pé ó ní 12 million wọ́n gbà.
So èló díẹ̀?
Can you imagine? Ajínigbé tó ń dùbò ara wọn, wọ́n tó ń cheat ara wọn. Wọ́n gba 12 million, wọ́n ní 7 million làwọn gbà. Àwọn kan ti kọ́kọ́ rẹ́ 5 million sẹ́gbẹ̀ẹ́ kan. Ń bo nílé ayé yìí ń lọ? Òótọ́ sọnù. Kò sí nǹkan táwọn èèyàn fòótọ́ ṣe nílé ayé. Nínú 12 million, ẹ kó 7 million kalẹ̀. 7 million, ẹ tó ṣàǹṣàkúṣà. Ẹni tó mú business, tó múṣẹ́ wá fún ẹ, tó fún ₦700,000 náà. Ò kí lè rí tó ń gangan wá jẹ́ ń bẹ̀ nísìnyí. Obìnrin tẹ́ ẹ tó ojúwe polówó lọ́wọ́ yìí, ká ní 7 million gan-an gbà lọ́wọ́ ẹ̀ tán, wá fún wọn ₦700,000. Ṣé dá ₦700,000 so change ìgbésí ayé máàlù yìí? Ṣé 700,000 yóò fi tánràn tó kó sínú yìí? Kápẹ́ èèyàn tiẹ̀ jáde ń bẹ̀ o, kápẹ́ àwọn èèyàn lójú àánú o, àbíjọba lójú àánú, ó síjú àánú wò wọ́n o. Ó ní kí wọ́n lọ mu gàrí jọ́bi mélòó kan lọ́gbà ẹ̀wọ̀n, tàbó ní kí wọ́n jáde kán wá sanwó ìtanràn. Ṣé 700,000 yóò fi bail ara ẹ̀?
Àjọ èló ni àdéhùn yín pé ẹ máa gbà lórí ẹ̀?
No, kò sáà, ó depend lórí oye tó bá ti gbà. Percent ni ló fi lónà máa fi fún mi lówó.
Percentage.
Ó yẹ tó ṣẹ́ mélòó tẹ́ ti wá fún Bọ́lájí?
Ẹyẹ kan ìpele náà ni.
Ẹyọ kan. Tí iṣẹ́ náà lè fi ń bọ́yàwó àtọmọ?
Iṣẹ́ oko àti iṣẹ́ ẹja.
Oko wèrè wo? Ẹja wèrè wo?
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn kan ń roko tó jẹ́ póko nìkan wọ́n fi soríire. Àwọn èèyàn kan ń sin ẹja tó jẹ́ pé ẹja nìkan wọ́n fi soríire. Owó tán ń cash in, tán ń cash out lójoojúmọ́ lórí ẹja sísìn kò ṣe kékeré. Majority àwọn èèyàn ló jẹ́ wípé ẹlẹ́dẹ̀ lásán wọ́n ń sìn tán fi soríire. Ọwọ́ tí bá ti ń ṣiṣẹ́ yóò jẹun. Ọwọ́ tó bá ti téèyàn bá ń roko. Mo sọ fáwọn èèyàn wípé ká ní mi ò ṣiṣẹ́ tí mò ń ṣe yìí, àgbẹ̀ ni mo máa yà. Ebi kì í pa àgbẹ̀. Gbogbo ìgbà tí mo gbé lóko láyé mi, pé mo gbé lóko, gbogbo ọjọ́ tá a bá lò lóko, ìyẹn là á jẹ. Lásìkò òjò, ìyẹn tá a jẹ ń bẹ. Bẹ́ẹ̀rùn bá ti dé, a máa wa iṣu jọ sórí àtàn àbí sórí ibi tá a máa kó sí. Ilé yìí ò lájẹ títí tí iṣu mi ò fi jáde. Àájẹgùn, àájojú iṣu, àájojú iṣu ọdún. Àtàtà jẹ inú oko láti rí n tí mo mọ̀ tá a máa ń rà lóko lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun náà ni tẹ̀ǹkó àtẹja dúdú, ẹja gbígbẹ òun, torí ijọ́ tí tàkútì ọ̀bá rí, tí wáyà ò rí, tá àrẹ ran pa ńgbẹ́ ńlá yìí sí. N tí mo tún mọ̀ tá a tó máa ń rà, òun náà ni àlùbọ́sà.
Ní tí mo mọ̀ tá a máa ń rà náà ni iyọ̀ àti Maggi ńlá fi pé àgbẹ̀ ògbìn yọ̀.
So I'm not afraid that I cause problems. So I
Joseph.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Mo fẹ́ kí ìjọba kan foríjì mi
I don't understand Yoruba, but I
torí mi ò kán kíjọba ṣàforíjì mi.
Ó ń kọ̀wọ́ gan lẹ́nu, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ nítorí ti darapọ̀ láti 2016, wàá lò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣé kán reintegrate ẹ̀yin náà sínú society kẹ́ ẹ̀ tó máa jẹ́ ọmọ ọlọ́mọ gbé? Wàhálà mọ̀ wá Nàìjíríà o.
Fa àpá tó wà lọ́yìn ọwọ́ yín.
Òun ni ti journalist mo sọ fún yín pé a gbé ní Ìjẹ̀bú-Òde.
So ẹ ti lọ sí ẹ̀wọ̀n tèrè tẹ́lẹ̀, àbí?
Ẹ ó ní tòyìnbó yẹn.
Ṣé ẹ sá jáde lẹ́wọ̀n ni?
Mo sọ fún yín pé mo lò bíi getting to 4 years ní ọ̀hún.
Can you imagine? Wọ́n ti arrest ẹ̀ rí, ó lọ sẹ́wọ̀n, ó lò bí ọdún 4 ń bẹ̀. Dídé tí ó tún padà dé, ó tún darapọ̀ mọ́ wọn padà. Alábàjọ ní òfìsí ńlé láti 2016, 2023, nǹkan nǹkan tó tún fi padà dé. Dídé tó tún padà dé nígbà tí ò lóko méjì, tí ò lọ́nà méjì. Now, ọgbà ẹ̀wọ̀n wa ní Nàìjíríà, à ń parọ́ pọ́n lé pé ní correctional center. Ó ń correct àwọn èèyàn kan, kò correct àwọn èèyàn kan. Nínú ọgbà ẹ̀wọ̀n ń bẹ̀ làwọn kan tún ti ní link tí wọ́n fi ń dọmọ burúkú sí i. Me can state that categorically. Majority àwọn èèyàn bọ́n bá ti jáde ńbẹ̀, wọ́n ń di ẹ̀dá tuntun. Ṣùgbọ́n àwọn kan bẹ́ẹ̀ ńbẹ̀ tó jẹ́ wípé iye àti wọ́n remand mi, mo ti rẹ́ni tó padà tó dé tó tún rẹ́rìn-ín. Wọ́n ní kò pẹ́ tó lọ. Wọ́n wá ní kí ló tún gbé dé? Tẹ̀ríntẹ̀rín ló fi ń sọ. Kì í ṣe cell ọ̀dọ̀ wa ló wà o, ọ̀tọ̀ ní cell tó wà o. Wọ́n kàn ṣeré wá cell ọ̀dọ̀ wa tòró ní time táwọn èèyàn máa ń ṣeré lọ́gbà ẹ̀wọ̀n. Experience tí ọ̀dà ni o, ṣùgbọ́n to me, experience tó dáa ni, tòró jẹ́ kí ìrírí mi kó tún kún sí i. A lot of people mo meet ńbẹ̀, a lot of people mo mọ̀ ńbẹ̀. Mo lò 12 days, so ẹ̀kọ́ lèmi fi lọ kọ́. Time break yẹn, wọ́n máa ṣí gbogbo cell kalẹ̀. Àwọn tó fẹ́ gbá bọ́ọ̀lù, àwọn tó fẹ́ fọṣọ, àwọn tó fẹ́ ra nǹkan, wọ́n á láǹfààní àti rà á. So ó wọlé sọ́dọ̀ wa, wọ́n wá ní, "Ah, alágbájá, ó tún dé ni." Ah, ó ní bẹ́ẹ̀ là á rí o. Ó ní ẹ̀wọ́ ẹ̀gbọ́n jàre à, kó ń wá síbí ẹ̀, kó ń wá sinmi ni. Kí ló tún gbé ọ débí? Ó ní robbery ni o. Ó tún lọ ká onílé kan mọ́lé, ó fọ́ ìsàlẹ̀, ó lóun fọ́ ìsàlẹ̀ window wọlé. Àwọn yẹn ka mọ́nú kitchen. Wọ́n bá tún arrest ẹ̀, wọ́n tún gbé lọ ilé ẹjọ́, wọ́n tún sá mẹ́wọ̀n. Ńgbà tó ti jáde, tó ti lórí ọ̀fẹ́ àti jáde, bọ́jà gbà bójókòó àgbàro ni ọmọ ṣe ni mo fi sọ́njọ́ ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọ́n ya ọ̀lẹ. Benue làwọn èèyàn ti lọ mú ẹni tí yóò bá wọn roko wá. Kòtónú làwọn èèyàn ti lọ mú ẹni tí yóò bá wọn roko wá. Kogi làwọn èèyàn ti lọ mú ẹni tí yóò bá wọn roko wá. Àwọn eléyìí máa gbé ọdún kan péré lọ́dọ̀ yín, ẹ ra bàjáàjì ọ̀kadà fún wọn. Ẹni tí ń jalè tàbí tí ń jìyàn gbé yìí, kí ló dé tí ọ̀gbọ́n oko kan lọ? To the best of my understanding, báwọn ọmọ Yorùbá fúnra lára wọn, tí kì í bá ṣe tìgbéraga o, táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní fi wẹ́lọ̀ pé, "Ẹ dákun o, àwọn oko tẹ́ ti máa wó níṣẹ́ ọdún yẹn o, èmi náà lè ṣe o." Ó lè ṣe kẹ̀, èmi náà lè ṣe o. Wọ́n bá ti máa ra bàjáàjì fún mi, tí wọ́n rọ̀ ọ̀kadà fún mi, kì í ṣe pé o fẹ́ gbọ́ ọ̀kadà ní installment. Ọdún kan ló fẹ́ fi ṣiṣẹ́ ọ̀kadà. Wọ́n bá ti gbé fún ọ, ó sì máa fi ṣiṣẹ́, ó sì máa jẹun, ebi ò ní pa ọ́ mọ́. Excuse tí ò make sense ni pé kéèyàn sọ pé kò ṣiṣẹ́ tó ń fẹ́ ṣe ńlọ jẹ́ kí òun máa jalè tàbí kó òun máa jíyàn gbé tàbí kó òun máa ṣiṣẹ́ láabi. There are a lot of opportunities in this very country tá à ń sọ pé hard, ó le nǹkan nǹkan. Ẹ̀dá ń gbélé ayé, a lè má jẹun tó wù wá, but à ń kí nǹkan kan bọ ẹnu every blessed day. Ó lè jẹ́ pé from hand to mouth ni o, pé tá a bá ṣe àjẹ, àwa náà dẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀, torí gbogbo tá a nílò fédè Yorùbá ni wọ́n ti kọ́ wa náà, ti fún wa láti bẹ̀rẹ̀. Wọ́n ní bòní ti rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀.
Ní kì í jẹ́ kí babaláwo dífọ́ ọ̀rọ̀ ọ̀run ní fi ń dífá ojoojúmọ́. Bóyá ọjọ́ kejì ọjọ́ tó lọ́ọ́ fẹ́ suspend ifá dídá bó tún di ọ̀run, bóyá ọjọ́ kejì lórí fẹ́ wá ọ wá ńlá fi ń dífọ́ ojoojúmọ́. Bá a ṣe àjẹ, àwọn ìyàwó wa ò lọ sọ́jà, wọn ò jẹun lójúmọ́, wọn ò bí wọn dá. But still, eléyìí ò sọ wípé ká lọ gbégbá olè tàbí ká gbégbá jìbìtì. Kò sí excuse kankan. Tí n bá jẹ́ pé mo wà níjọba gẹ́gẹ́ bí governor tàbí no, president ló ní correctional center, federal government ló ní. Kí ni ntíjọba ní fáwọn tó ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n gan? Ṣe fẹ́ kí wọ́n kú bẹ́ẹ̀ ni? Àwọn tí ọjọ́ ẹgbẹ́ ẹ̀wọ̀n wọn bá ti súnmọ́, oríṣiríṣi opportunity ló wà lọ́gbà ẹ̀wọ̀n gan, oríṣiríṣi iṣẹ́ ọwọ́, vocational training ńlọ́wọ́ à ń bẹ̀. Wọ́n ṣe seminar lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ń kàwé lọ́gbà ẹ̀wọ̀n fáwọn tó bá ní interest. Open University ọ̀pọ̀lọpọ̀ ní lọ ọgbà ẹ̀wọ̀n náà, wọ́n dẹ̀ wà, wọ́n dẹ̀, ẹ má bínú, wọ́n dẹ̀ ń graduate ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tójú kòkòrò ti wọ̀ lójú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò ní lè fílẹ̀. Wọ́n ti máa dùn láì jẹkújẹ, kán fẹ́ jẹ síbi tí wọn ò ṣe sí, kán fẹ́ ká níbi tí wọn ò gbìn sí, kán fẹ́ kórè níbi tí wọn ò ti lọ́gbìn. Ẹ wá sọ sẹ́ ìjínigbé, ẹ sọ di ẹ̀yàn láàyò. Níbi tí wọ́n ń gbé àwọn ẹni ẹlẹ́ni sí ni concern mi, nǹkan fáwọn ẹni ẹlẹ́ni jẹ ni concern mi, problem táwọn ẹni ẹlẹ́ni ń face, ìdojúkọ tó ń kojú kan tó lè rówó ṣàjọ ni concern mi. Majority ẹni tẹ́ ń fọkàn sí pé lówó lọ́wọ́ ò lówó lọ́wọ́, ó manage life ẹ̀ lẹ́ẹ̀fín mọ́. I do tell people, wọ́n máa ń fojú overrate èèyàn. Kéèyàn orí mi, kéèyàn orí rù mí nìsín kó sọ pé mo lówó lọ́wọ́, ṣé ṣe bí ìgbà téèyàn kàn fi ìyà jẹ èèyàn ni? Kò ní jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe lúwa rẹ̀ lórí ó ṣe lúwa rẹ̀ lórí. Ìmọ̀ tó bá ti rí tó reverse mọ́tò jáde, wọ́n bìlì ìpòwò ń bẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ pé mọ́tò tó ń gbé jáde, ọlọ́mọdé táyà rẹ̀ ọ̀fọ́ ni o, tó bá fọ́, ibẹ̀ ni ó sùn. Torí pé màmá yẹn ń gbé mọ́tò kọjá, ìyàwó yẹn ń gbé mọ́tò kọjá, márùn yẹn ń gbé mọ́tò kọjá, kò túmọ̀ sí pé lówó lọ́wọ́. Torí pé wọ́n ń gbénu ilé tó fine, kò túmọ̀ sí pé wọ́n lówó lọ́wọ́. Wọ́n kọ́lé ńgbà tó orí ọ̀fẹ́ rẹ̀ wà, kò túmọ̀ sí pé orí ọ̀fẹ́ yẹn ń wà lójoojúmọ́. Ẹ wá gbé ẹ kọ́kọ́ jẹ́ ń yà torí pé wọn ò rówó pé. Àwọn Yorùbá ni wọ́n wà considerate. Tó wo ransom ọ̀bá pé yóò tètè tó wọn. Èló lẹni kan gbà? 10 million. Èló wọn wá san? Èló ni wọn lọ́wọ́ ńlẹ̀? 5 million. Ah, owó olówó lówó jọ sí o, ẹja kọ́kọ́ gbélé yìí náà o. Àwọn tí wọ́n ti gé wọn létí lọ, wọn ò gbọ́ nǹkan kan. Iye táwọn bá láwọn ó gbà ní àwọn sì ti ẹnu wọn ti fẹ̀. Bẹ́ẹ̀nu wọn ò bá fẹ̀, wọn ò ní jìyàn méjì àbí mẹ́ta gbé kán máa béèrè ₦300 million, kọ́ mọ wá fi ₦150 million bẹ̀ wọ́n níbi tí nǹkan tight sí. Bí èèyàn bá fún mi ₦150 million, ń pè kẹ́nìyàn kan má ṣe mí lóore mọ́. 150 million, ẹ yọ̀ǹda, ẹ fílẹ̀ fún mi, ẹ má ṣe mí lóore kankan mọ́, mo lè announce ẹ̀ pé 150 million yìí o, tí n bá ti fi da gbogbo ohun tí mo fẹ́ dà láyé o, ẹ má ṣe mí láàánú. Tẹ bá rí i pé bí ń pa mí, ẹ má fún mi lóúnjẹ, ẹ má fún mi ń gàárì. Kán wá jìyàn méjì mẹ́ta gbé, kán béèrè wá, kán sọ pé kán ẹ̀sẹ̀ mọ́ fi ₦150 million bẹ̀ wọ́n. So tí n bá wà níjọba, gravity gbogbo àwọn nǹkan ilé mi ọ̀ máa rò papọ̀ tí n fi máa fìyà jẹ wọ́n.
So kíjọba tó fi mí lẹ̀.
Lẹ́yìn ìgbà tí wọ́n fi yín lẹ̀ tán, kí ló tún wá fà tẹ́ tí wàá fi padà sínú iṣẹ́
Kò sí sẹ́mi, kò mọ́ sẹ́mi mọ́.
Mo fi sọ fún pé ọ̀rọ̀ mi ó yọ Ọlọ́run.
Ọ̀ ń gbọ́ mẹ́ran, ọ̀rọ̀ rẹ̀ yọ lọ́hùn, àbọ̀rọ̀ ẹ yé rẹ̀ gangan. Àìfẹ́ ṣiṣẹ́ tí ń dọ̀ láàmú at the age of 42 years.
Mo ní tí n bá kúrò nù wàhálà kan, máa tún bọ́ sí wàhálà mi. So ọ̀rọ̀ kò yí kò èmi kan fúnra mi tí máa ní ó yé mi rọ́mọ pa.
Irọ́ lọ gba.
Ó ti torí
Ó yé ọ.
Ìgbà tí mo ti ní injury ọwọ́ yìí, kò sí ọwọ́ tí mo fi ń ṣiṣẹ́ ni, torí a máa kò síṣẹ́ tí mi ò lè ṣe, máa ń ṣiṣẹ́ oko nǹkan, kò síṣẹ́ tó ń pè mí fún pé kí wọ́n á ṣe, máa ń ṣiṣẹ́, mo wà hard working.
But ìgbà tí mo rí pé kò sí nǹkan kan fún mi, kò sọ́wọ́ tí mo fi iṣẹ́, nǹkan tó sún mi sí tí mo fi ìgbà tí tó pè mí, òun ni mo fi dá lóhùn torí ká ní.
Ohun tó o ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wáyé sọ pé ó pè ọ́ dá lóhùn.
Kò sí nǹkan tó ṣe mí ní ọwọ́, mo ṣe manage.
Nígbà tẹ́ ẹ jíyàn gbé nìkan sí ọ lọ́wọ́, bóyá tẹ́ ẹ jí gbé ló gé ọ jẹ, bóyá bí tẹ́ ẹ ti ń jà náà ti sá ọ lọ́wọ́. Ká ló ń ṣe oko rẹ ṣe bọ́wọ́ kan ló fi ń ṣiṣẹ́ oko tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sí ní tó ṣe ọ lọ́wọ́. Ká níbi tó ti ń roko ní ìsìlò pé à Fúlàní ló gé ọ lọ́wọ́ ni o, àbí bẹ́ẹ̀ ló ti fọwọ́ bẹ́ẹ̀ nǹkan o, àbí ṣe ló ṣe mistake bẹ̀rẹ̀ lọ́wọ́ o, eléyìí ó dùn ún sọ. Ìgbésẹ̀ ìjínigbé yìí náà ló ti ní jàǹbá ọwọ́.
Pẹ̀lú ìyàwó mi àtọmọ mi, mo ṣe manage pẹ̀lú wọn, but ìgbà tí mi ò rọ́wọ́ fi ṣiṣẹ́ mọ́, òun ni mo fi.
Láti ìgbà tí ẹ ti rọ́wọ́ fi ṣiṣẹ́ mọ́, ṣebí ìyàwó yín mọ̀ yìí pé iṣẹ́ burúkú náà lẹ fi ń lẹ ń ṣe tẹ́ fi ń rówó?
Ọmọ.
Ó mọ̀.
Àtọ́.
Títí dé àsìkò, ìyàwó yóò mọ̀?
Ó ṣẹ̀ mọ́ ni.
Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Ìyàwó tiẹ̀ ti mọ̀.
Ẹ̀kọ́ ni a fẹ́ kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn yín báyìí?
Ah, ẹ̀kọ́ tí mo fẹ́ sọ fáwọn tó ń bọ̀ lẹ́yìn, iṣẹ́ kidnapping kì í ṣiṣẹ́ tí wọ́n ń bá lọ́wọ́ ọmọlúwàbí. Ah, mo fi torí Ọlọ́run, mo fi bẹ̀ wọ́n.
Fi advice ẹ sọ́wọ́ ààrẹ àtẹ̀yìnkọ́gbọ́n agé tí ajá agé létí tán ẹ̀sẹ̀ ń tọ́jú abẹ orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a wí fọmọ ẹni a gbọ́. Ẹni tó bá gba kọ́bọ̀ yóò gba kọ́bọ̀ ọ̀rú, ẹni tí ò bá ṣiṣẹ́ yóò jalè. Yorùbá ní iṣẹ́ la fi lé ìṣẹ́, èèyàn ò ní múṣẹ́ jẹ kó mú ìṣẹ́ jẹ 100%. Bówó ò bá sunlẹ̀ tí ò sun ẹnu, ẹni tí ń jẹ́ máa yó. Ọwọ́ ò sunú àwo kò sun ẹnu, èyàn ó yó wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì. Like I said, ó dáa ju kìtìkìtì wẹ́lo lọ. Àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. N ò nílò láti gbà kókó yín mọ́. N tí mo iṣẹ́ tí mo ní tí mo fẹ́ jẹ́ náà ni mo ti jẹun. Ayọ̀ àti ìdùnnú kò fi lé yín ṣe bùgbé. Ìbànújẹ́ olóòkan ò ní tọ́ sí yín, kò ní tọ́ sẹ́bí yín. Ìdààmú wàhálà kò ní tọ́ sí yín. Wọn ò ní jí ń gbé o, wọn ò ní jí ọmọ yín gbé o. Ẹ ní gbúrò bí sí mi lágbára Ọlọ́run, n ò ní gbọ́rò bí sí yín. Wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ bá yín. Mo appreciate time yín gan ju bẹ́ẹ̀ yín gangan ṣe máa ní lérò lọ.